Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Wà nú ẹ, ó lọ ṣe yẹn. If not, ó lè kàn jọ ṣàdédé sùn kó jí, kó bẹ̀rẹ̀ sí máa drag bàbá ọlọ́mọ, kó máa drag Bukky Jesse, kó máa drag everybody, kó máa ṣe gbogbo ẹ̀ tó nítorí pé wọn ò wá justice. Ìwọ ló wá wá justice. Okay, ọmọ o set up press conference, bàbá ọlọ́mọ lọ grant interview. Kí ló ní ṣe pẹ̀lú pé kó máa bínú sí bàbá ọlọ́mọ pé kí ló lọ grant interview fún? Kí ló ní ṣe pẹ̀lú ọgbẹ́ kínní?
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ náà.
Ṣebí justice náà ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ó ń ṣe títí ẹ, bàbá Mohbad náà kígbe káàkiri, so kí wọ́n ló fún ẹ bẹ́ẹ̀? Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Yọ̀mí, kí ni problem ẹ?
Why are you so pain pé bàbá lọ grant interview ẹ?
Ẹ fi Yomi lẹ́jàre, kó máa ṣe bí ìrìn bẹ́ẹ̀.
A lè filẹ̀ o.
No, no.
Mo fẹ́ bẹ̀rẹ̀ question.
Fúnra ara ẹ̀ ló ń drag, fúnra ara ẹ̀ ló ń drag wa. Kí ló dé tí Yomi Àkànjà ẹ máa wo ó ní week tá a tún fẹ́ bọ́ sí i, ó tún sì máa jáde o. Kò ta ló wá fún Yomi? No, ta ló wá fún Yomi? Ta ló wá fún Yomi? Nobody o. Akọ̀dẹ̀ akọ̀bẹ́ jáde ní bí ìgalà.
Nobody ever Now.
For what?
Ní pé bàbá òun expect kí bàbá wà ń bẹ̀.
Nobody has ever castigate this man.
Let me tell you, let me tell you, let me wait, wait. Ẹ dúró ná. That baba must be there, that baba must be there. Do you know the plans Abosede had for baba? Do you know the plans?
Èmi ò tiẹ̀ mọ̀.
Eh?
Ó ní pé náà wọ́n ti pè, wọ́n ti invite òun again. Bàbá ò tiẹ̀ ní pé kò ẹni sùn. Èmi ò wá ṣe, èmi kàn fẹ́ wá béèrè question pé kí ló ń ṣe Kàrímọ́ ẹ̀jọ́ tó lọ, kí ló dé tí Kàrímọ́ ń drag bàbá ọ̀dọ̀?
Ẹ fi Kàrímọ́, ẹ Kàrímọ́ kọ́tẹ̀, ẹ fi Kàrímọ́ lẹ̀, distraction ni. So èmi ò, I don't want to go that route, I don't want to go that route.
Gba orúkọ yẹn lẹ́nu ẹ̀ náà.
Ẹ filẹ̀. No, ẹ filẹ̀, ẹ filẹ̀. No, èní ò kì í ṣe fún títí, èní ò kì í ṣe fún ti Kàrímọ́. When I ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, I will face what I want to face.
Mr. Yomi nìyẹn o. Torí mi ò mọ̀.
So bó ṣe rí nìyẹn.
Igbe ló máa kékú, igbe nìran ẹ máa kékú, ó máa ṣòfò dànù ni, ó máa ṣòfò tómi ẹ̀fọ́ ni, àbí omi ẹ̀fọ́ ṣe ń ṣòfò ni. Ó máa ṣiṣẹ́ ní ṣiṣẹ́ ṣiṣẹ́ tó máa bá ẹ akọ òbúkọ tó máa fi ń dòyẹ ẹ̀, òun ló máa mú ló máa bá ẹ. Olórí burúkú, ajá ps, ẹ̀yin ìran wèrè, ẹ̀yin ìran rádaràda.
Wọ́n ní láti bá Mr.
ẹ̀yin justice ìlú nìyẹn.
Yomi Sọ̀rọ̀ gbogbo dragging all the time
justice ìlú nìyẹn. Oníkẹ́ everybody wà.
Ọlọ́pàá yẹn ń wo gbogbo show everybody tó máa rí pé kí ló máa ipá serious, ẹ̀hún náà dey do anything, even tóun náà bá lọ sọ́ máa dẹ́ ọjọ́ ẹ̀rú ni, torí àwọn máa rí pé we are not serious, we are
Okay, nǹkan tí Yomi wá ṣe ń kọ́.
No, Wọ́n lè dájọ́ rú.
dragging ourselves.
No, wọ́n lè.
Kú Kórèdé kọ́ ló kú, Kórèdé kọ́ ló kú.
Pink lady.
Mohbad ló kú. Yomi ò lè tó bàbá under the bus. Àbórí ẹ̀ fẹ́ bu, wọ́n fẹ́ tó òfò ni. Ọlọ́pàá wo ló fẹ́ tó kíní under the bus? Ẹjọ́ èwo lẹ́rù bóyá ó sọ? À ń sọ̀rọ̀ murder case, ẹ lọ́ fẹ́ tó ọ̀rọ̀ under the bus.
I wonder o.
Tó kí bàbá gbórí ẹ̀ wá, kí Yomi gbé kó gbẹ̀dànù ká tó lè sọ̀rọ̀. Problem tá a ní nìyẹn, we are not always straight forward. Kò ní gbà fún Yomi, ó máa ṣòfò ni.
Ṣó sọ fún bàbá pé wọ́n invite òun sí station?
Come and do this thing for me first.
Hello.
Ṣó sọ fún bàbá pé Invite òun sí station o?
Ọ̀rọ̀ tọ́mà.
Ṣó sọ fún bàbá?
Ẹ, mọ́mì
Pé, okay, bàbá wá pàdé o, bàbá gan pé gan ṣó pé kọ̀.
Mọ́mì lérí.
Àwọn ẹlòmíì, ẹ sọ̀rọ̀ jàre, ẹlòmíì sọ̀rọ̀.
Ẹ jẹ́ kẹ́ lómi. Okay, so sexy me, are you ready? Okay, dà pé sexy me ready.
Ẹ kalẹ́ ma, ẹ kalẹ́ everybody o. Good evening ma, good evening sir. Ẹ kalẹ́ mummy Comfy, ẹ kú iṣẹ́ náà ma, God bless you ma. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bú bàbá Mohbad, abẹ́ ń gbé bàbá Mohbad rè, ẹ máa fojú sunkún ọmọ. Nínú ọdún yìí, wọ́n máa bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu ọ̀nà yín.
Àmín Jésù.
Ẹ gbọ́dọ̀ feel nǹkan tí bàbá yẹn ń feel kẹ́ lè mọ́ lára. You are all wicked, useless set of people. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ lórí Jókèm. Jókèm aláyé bàjẹ́, yóò fò, yóò ṣì sórí ìwọ àti gbogbo yín tẹ wà lórí platform yẹn lálẹ́ àná. Kọ́dún yìí tó pín sí méjì, ẹ máa fojú sunkún ọmọ. Kí ọdún yìí kó tó pín sí méjì, ẹ máa fojú sunkún ọmọ, ẹ máa fara gbàwé ọmọ. Ẹ̀yin olórí burúkú, ṣé dandan ni ó pé bàbá Mohbad títí ó ní o má pò òun mọ́? Ṣé wọ́n tó lọ́pọlọ yóò fò ló fẹ́ fúnyàn ládvice? Ó máa ṣòfò ni. Ẹ́ Ìyóòṣì yóò máa ṣòfò ni, ó máa fojú sunkún ọmọ torí bẹ́ẹ̀ ń yọ bàbá Mohbad pẹ̀lú ọmọ ẹ̀ tó ń kú. Àdàbí tó bá jẹ́ pé Mohbad ò kú fún bàbá ẹ̀ bọ̀, tó bá jẹ́ pé Mohbad kú, gbogbo ayé dẹ̀ ń pariwo pé kí ló pọ̀ ọmọ ẹ̀. Jókèm àti gbogbo yín tẹ́ wà lórí platform yẹn, ẹ máa fojú sunkún ọmọ kọ́dún yìí tó pín sí méjì. Òfò lómi ẹ̀ kan ṣe, òfò lẹ́ máa ṣe tọmọtọmọ. Wọ́n máa bá yín sunkún, wọ́n máa bá yín lọ sin ọmọ yín. Báwọn èèyàn ṣe ń bá bàbá Mohbad dárò, aráyé á bá yín dárò ọmọ yín. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yóò fò olóṣì. Wọ́n Yomi Fábíyì, Jókèmù ti dẹni ilẹ̀, ó ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jọ̀nàjọ̀nà.
Sexy me, ẹ kàn sọ̀rọ̀ sí Yomi ni, ẹ má bùṣẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́.
Èmi ò bú. Ó ti dewu, Jókèm ti dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jọ̀nàjọ̀nà. Jókèm ti dẹni ilẹ̀, ó ti dológun àná, ó ti dẹni táyé ò ní gbọ́ mọ́. Ó kàn fẹ́ mú ẹ, ó fẹ́ wáyàn kó fi kún ara ẹ̀ ni. If you follow Jókèm, you go down. Lẹ́yìn èní tó bá tún wá fún bàbá Mohbad, ayé ẹ̀ máa ta ni. Yomi, hey, park well. Gbé mọ́tò ẹ̀ kó park dáadáa, gbé mọ́tò ẹ̀ kó park well. We are telling you now, you cannot come out and start dragging that man. Bàbá tó sọmọ nù, kò máa ní kí bàbá gbórí wá kó fẹ́ bẹ́ dànù ká tó mọ̀ pé òun ja justice. Are you kidding me? Eh? Ṣé ò ní feelings at all ni? O ò ní wà ọmọ, o ò feel ẹ̀ lára, eh? O ò feel ẹ̀ lára ni? O ò mọ̀ kó tá à ń sọ ni. You are dragging everybody, you are dragging Baba Mohbad. Ó dẹ̀ ló ń wá justice. Gbogbo tó fi sọ̀rọ̀ lẹ́nìí ó láti ìjọ tó ti sọ̀rọ̀ tó ti bú everybody, ó ò bú Wùmí rí. Ṣó ti gbowó ni, Yomi Fábíyì Ìkébé Super? Ṣó ti gbowó ni? Ó dárúkọ Wùmí rí. Even tó bá fẹ́ dárúkọ Wùmí gan, wàá tún sáré pa mọ́ wọn lẹ́nu. So who are you fighting for? Ta ló ń jà fún gangan? Because we don't understand. Tó bá dárúkọ Wùmí báyìí, wàá ti pa mọ́ wọn lẹ́nu. O mention Wùmí, o sọ̀rọ̀ lọ́bí Wùmí, but tó ń drag bàbá ọmọ nígbà tí bàbá ẹ̀ nǹkan kó ló. Yomi Fábíyì, ibo ló wà? Park well o. Wò ó, tá a bá ṣe fún ẹ bí ẹ̀mẹrin, wàá jò nídìí. Aráyé á bí ẹ pé kí ló ṣe ẹ́. Àwọn tó bá ń bẹ̀, ó fẹ́ sọ wọ́n di kíní kí wọ́n lè gbéra. Ó lè gbéra lẹ́yìn kó padà lọ movie industry ẹ, kó lọ bá wọn figagbága ń bẹ̀ ẹ́. Ọjà fún justice, èèyàn kan ṣáà ló pọmọ yẹn látijọ́ tó ti pariwo, tó ti fẹ̀ fún bíi dog. Ó dárúkọ Wùnmí. Olórí burúkú aláyé bàjẹ́ torú mú lánàá tí torí pé bàbá lọ grant interview, tó padà jáde lánàá, tó jáde lánàá, tó wà platform àwọn wèrè ẹgbẹ́ for like 3, 2 hours lólórí burúkú ọmọ òṣì yẹn. Ó drag ẹ̀, ó porúkọ ẹ̀ rí, but tó lè drag bàbá ọmọ. No, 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 no. Bàbá Mohbad lè má lówó bọ̀ ọ́ lẹ́jẹ̀ lọ́rùn. You don't do that. Má wá fún bàbá Mohbad o. Lọ sọ fún olórí burúkú Jókè Máláyé bàjẹ́ tó máa fojú sunkún ọmọ tòun àtàwọn platform ẹ̀ wípé iṣẹ́ tó gbé fún ẹ ò ní lè ṣe. Jókè bá wa bẹ̀rẹ̀ bó ti dológun àná, ó ti dẹni ilẹ̀, ó ti dolórí burúkú, ó ti da ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jọ̀nàjọ̀nà. Jókèmù ti kú. Má jẹ́ gbẹ́ small kini everybody fún ẹ pé Yomi ká support ẹ. Má sọ̀rọ̀ ẹ̀dẹ̀ nílẹ̀. Ìṣẹ́jú kan ló ń gbéyàn dìde, ìṣẹ́jú kan ló ń gbéyàn ṣubú. Má gbére ẹ̀ ṣubú. Mo ti sọ fún ẹ lẹ́yìn tèmi, mo ti ṣe bí ẹni pé mo gbọ́. You come for Baba Mohbad, I come for you. Tèmi nìyẹn. Kàrímọ́ aláyé bàjẹ́, olórí burúkú, ọmọ ẹ̀sìn, ọmọ òfò, olóṣì. Èmi náà sọ, kí ló dé tó máa gbọ́kú ẹ lọ kóòtù? Àṣà kan bí ọmọ ẹ, àṣẹ bàbá ẹ ló bí fún. Olórí burúkú, ọmọ òfò, ọmọ ẹ̀sìn, olóṣì, ọmọ ẹ̀gbọ́n aṣẹ́wó, ìyá ìyá ẹ̀ aṣẹ́wó, àbúrò ìyá ẹ̀ aṣẹ́wó, Kàrímọ́ aṣẹ́wó. Ó dẹ̀ ń sọ̀rọ̀ lẹ́nu wo ohun tó gbé sórí, ìdún tún jáde nínú orí ẹ̀. Kàrímọ́ òórùn, you are too dirty. Kàrímọ́, ayé ẹ ti bàjẹ́, òfò ló máa ṣe. Ọmọ ọ̀ràn kíran ẹbí kẹ́bí, ọmọ òṣì tó jẹ́ wèrè ló dì virgin ẹ̀, ikú ló máa pẹ́. Ìwọ ní pé ẹ tí bàbá Mohbad àti ìyá Mohbad bá ti settle o, kí Wùnmí Àṣànà àbúrò ẹ kó gbé ijókíjó ṣáájọ́. Ta ló ń wá ijókíjó láàrin wà bó lórí burúkú ni ẹ? Ṣé wọ́n sọ fún ẹ pọ́n gbọmọ àlè nínú ẹbí alọ́ba? Ikú ló máa pẹ́. Ìwọ olóòórùn aláyé bàjẹ́, ó ti ń jẹrà lọ́wọ́. Wo gbogbo owó ẹ, ó ti bàjẹ́, orí ẹ ti bàjẹ́, ìdún ti ń jáde lórí ẹ. Nígbà tó rí ẹ rí bẹ́ẹ̀ yẹn, ògbó ẹ máa rùn.
Kàrímọ́, ó wà lórí TikTok, ó tí súnmọ́ mi bọ̀ tó ti ń rùn. Ayé ẹ ti bàjẹ́, ìwọ lóòrùn aláyé bàjẹ́ yìí. Olórí burúkú, ọkùnrin ò lè wá bẹ́ẹ̀ face to face, ìyá ọkọ ló wá ń dọ́kùnrin fún ẹ, ó má ṣòfò ni. Olóṣì, èmi náà sọ pé nǹkan tó bá ṣẹlẹ̀ sáyé ẹ ló máa ń padà sọ lófo. Àṣewèrè bàbá ẹ ló fún ẹ lóyún, ló ká bákọ̀ bí fún àwọn ọmọ àlè, ọmọ ẹ̀sìn, àwọn ọmọ tó jẹ́ pé inú family wọn náà ló ti ń bímọ jáde, ló ti ń bí wọn jáde, àwọn curse family. Olórí burúkú, ọmọ òfò. Ìwọ jẹ́ nírú bàbá Mohbad yẹn, kó má dúpẹ́ kó ló fi rán àwọn ọmọ ẹ̀ lọ school. Bàbá tiẹ̀ tó ló kàwé, bàbá òfò tó bí ẹ wá sáyé, ìwọ gan sọ ní school tó lọ, ó ju 20 lọ. Òun change school bí ẹni pààrọ̀ àkísà ní. Olórí burúkú, ibi tó ti change school, ibẹ̀ ni wèrè ti kì í ẹ mọ́lẹ̀ tó ti bẹ́ẹ̀ sùn. Ìwọ lọ́rọ̀ bàbá Mohbad lẹ́nu, ikú ló máa pẹ́. Ẹ̀yin olòṣì, ọmọ òfò yìí, tí kì bá ṣe Mohbad, ibo ló ti pàdé wèrè family, ẹbí kẹ́bí, ẹbí òfò yìí? Ìwọ lórí burúkú yìí, ẹ pa bàbá, ẹ pa ọmọ sáyé, ẹ tún fẹ́ pa bàbá ẹ̀. Ikú ló máa pẹ́ Kàrímọ́. Ìyá ẹ̀ máa ṣọ́kú ni. Jùmọ̀kẹ́, ìyá ẹ̀ ó máa ṣọ́kú ni. Múkálà, bàbá ẹ̀ ó máa ṣọ́kú ni. Ìwọ ọmọ wọn kíran, ọmọ òfò, ọmọ ẹ̀sìn ẹ. Ìwọ rírù bàbá yẹn ò wà proud. Bàbá tí gbogbo èèyàn ń pè ní best father of the year, olórí burúkú. Ìwọ tó nírú ẹni ò lè mọ̀rọ̀ ẹni, ó máa ṣọ́kú ni. Gbogbo èèyàn bú bàbá Mohbad, ìdílé ẹ fẹ́ bú bàbá Mohbad, ikú ló máa pẹ́. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, ẹ gba ATM lọ́wọ́ Mohbad, ẹ gbalẹ̀ tọmọ yẹn ṣe, ilé tọmọ yẹn rà, ẹ gbà lọ́wọ́ ẹ̀. Owó orin tó ń kọ ó wà lákàntì yẹ àbúrò ẹ, ó tún gba ATM. Ikú ló máa pẹ́ Kàrímọ́. Ìwọ ọmọ òfò, ọmọ òṣì, wo bó ṣe rí látòkè délẹ̀, ó dàbí ẹni tó ń fọwọ́ nù irun orí gan ò lè ṣe. Aláyé bàjẹ́. Ó wá ní ẹ tá bá parí ìjà kan má gbé jókíjó jọ. Ta ló ń wá jókíjó lọ́wọ́ yín? Ta ló ń wá jókíjó lọ́wọ́ yín? Ẹ 20 sperm turn one pikin. Ta ló wá jókíjó lọ́wọ́ yín? Ikú ló máa pẹ́. Ẹni tó bímọ go ò mọ bàbá ọmọ. Wèrè àbúrò ẹ̀ tó bímọ go ò mọ bàbá ọmọ. Ikú ló máa pa gbogbo yín dànù. Ìwọ ọmọ ọ̀ràn kí wọn, ọmọ òfò, ọmọ òṣì, olórí burúkú. Gbogbo èèyàn ń gbóbò èèyàn jáde, ìwọ náà ń gbóbò èèyàn jáde. Ìwọ tó bú ẹ ti jẹrà, tó bú ẹ yọ mi. Àbórí life kan ló wà tó ń tọ̀ lé, tó ń yàgbẹ́lé. Ìwọ ọmọ òṣì, ọmọ ẹ̀sìn yìí tó ti ká rẹ bọ, tó ti ká bọ̀dí, tó fi sẹ́nu ara ẹ, tó tún bẹnu jẹ́. Ikú ló máa pẹ́ Kàrímọ́, ikú ló máa pàyẹ́ ẹ̀ Jùmọ̀kẹ́, ikú ló máa pa Wùnmí, ikú ló máa pa bàbá ẹ̀ Múkálà. Ẹ máa ṣòfò ni. Ẹ̀yin ọmọ òfò, ọmọ ìyá yìí, olórí burúkú, dirty pig, olóòórùn aláyébàjẹ́. Kàrímọ́ òórùn, báwo ló ṣe dá Amẹ́ríkà náà? Ṣé ó gbé ẹ sínú travelling bag ni? Ṣé ó gbé ẹ sínú Ghana must go travel ni? Ìwọ lórí burúkú, ọmọ òfò, ọmọ ìyá yìí, ikú ló máa pa ẹ́. Ikú. Gbogbo èèyàn ń bú bàbá Mohbad, ìwọ náà bú wọn. Ó máa ṣẹ̀ sí ni bí ìyá ẹ ṣe ṣẹ̀ sí tí ò lè jáde. Bí ìyá ẹ ṣe dòkú ayé, bẹ́ẹ̀ ni wọ́n gan máa dòkú ayé. Olórí burúkú, ò mọ̀jú rọ́ lọ. Gbogbo ibi social media ló ti parọ́, ó ti parọ́, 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 parọ́. Aláàfẹ́nu justice, àwọn onírọ́. Ẹbí yín ló pa Mohbad, Wùmí ló pa Mohbad, ìwọ ló gún lábẹ́rẹ́. Ìyá ẹ̀ Jùmọ̀kẹ́ ló fún Mohbad lọ́rùn. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, bí kẹ́bí, ẹbí òfò, ẹbí ìyá, ẹbí àdánù, ẹbí tó máa ṣọ́kú. Olórí burúkú, àṣé bàbá ẹ ló bá kọ bí ẹ fún. Ọmọ òfò, ọmọ ẹ̀sìn. Gbogbo èèyàn lè máa bú bàbá Mohbad. Bàbá Mohbad àná ló pè é ní. Kí ni bàbá Mohbad fẹ́ fi Jùmọ̀kẹ́ ṣe? Abọ́sẹ̀dé ṣe, Abọ́sẹ̀dé alámàlà táyé ẹ̀ ti bàjẹ́, yóò fò yẹ́ẹ̀sì. Olórí burúkú, gbogbo ayé jáde, wọ́n ń wákú tó pọmọ ẹ̀. Olóṣì, wọ́n ń gbowó kiri. Olórí burúkú, inú wọn yín náà lábìrún wà, inú wọn yín náà ló ṣí wà. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, ọmọ òfò, ọmọ wọn kíran ìkọ́s family. Olórí burúkú, bí ìyá ọkọ nìyá ìyàwó. Ẹ wá ń fòbò takáìtì, ẹ wá ń gbóbò lọ sójúlé sójúlé. Ikú ló máa pa yín. Ikú. Irú èèyàn wo ni ẹ máa ṣòfò ni? Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran olóṣì. Ẹ̀rọ bàbá Mohbad wà lẹ́nu ẹ̀, kò ní dáa fún ẹ. Orí yẹ ń bẹ̀ tó bá bu ẹ̀gbọ́n ẹ̀sùn ó dáàdì ìyẹn. Ikú ló máa kú, ikú, ikú ló máa pa ẹ́. Olórí burúkú, olóòórùn, tí kì bá ṣàbíwọn ọ̀dẹ̀ tó ń bẹ̀ sùn náà. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ìwọ̀n òfò, ìran ìyá yìí, ìwọ̀n tó ti gbé ṣépè. Olórí burúkú, ẹ̀rọ bàbá Mohbad dúró ẹ̀sìn ẹlẹ́nu. Ikú ló máa pa Kàrímọ́, ó máa fojú sunkún ọmọ ni. Olórí burúkú, ọmọ òfò. Kàrímọ́, ó máa fojú sunkún ọmọ, ó máa fara gbàwẹ̀ ọmọ. Àdàbí tó bá jẹ́ pé ẹbí yín kọ́ ló pa Mohbad, àdàbí tó bá jẹ́ pé yín kọ́ lẹ pa Mohbad sáyé tẹ́tú pàǹgbà tó kú tán.
Ìwọ olórí burúkú, ọmọ òṣì, onípọ̀mọ́ dúdú, aláyé bàjẹ́, olórí burúkú, ẹ̀yin ìran kí ìran, ìran òfò yìí. Adúfẹ́ Àdé, ikú ló máa pa ẹ́. Ṣòro ọmọ kan tó wà lọ́wọ́ ẹ̀yẹn, tó o bá fi bàbá Mohbad lẹ̀ lọ́rùn, wàá fojú sunkún ọmọ kan yẹn. Olórí burúkú, dókítà TikTok, aláyé bàjẹ́, olórí burúkú, á máa sọ̀rọ̀ bí ẹni tó ń dín dùdú lẹ́nu ẹ̀. Ìyẹn olórí burúkú tínú yóò dùn, èyí tẹ̀ ní sítórì gidi. Olórí burúkú, owó kan wọ́n rí social media, gbogbo èèyàn sá fún wọn, ló ti dàgbà jù, wọn ló bu ẹrùn olóṣì. Ó wá lọ ń dà bàbá Mohbad. Irú bàbá Mohbad yẹn lè wá tó sí ẹ kó má gba. Ikú ló máa pa gbogbo yín. Jókèmí, ikú ló máa pẹ́, ó máa fojú sunkún ọmọ ni. Gbogbo yín platform yẹn, tẹ bá bí àfọmọ́, máa ṣọ́kú. Tẹ bá bódìdí ọmọ, máa ṣọ́kú. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, ẹ máa fojú sunkún ọmọ, torí tẹ bá fojú sunkún ọmọ, ẹ ní mọ̀ nǹkan tí bàbá yẹn fi ẹni tí bàbá yẹn bá sọ síta, ó sọ náà yẹn. Tó bá máa kú nu yín, kó lọ kú. Kẹ́lẹ̀ rí contact lọ ṣe ń sọ gbogbo ẹ̀ síta. Ẹ̀yin aláyé bàjẹ́ yín, tínú yín ò dùn tẹ́lẹ̀ fẹ́ fún yànjọ́ yìí. Ṣé Kàrímọ́ táyé ẹ̀ ti bàjẹ́, olórí burúkú tó wà ní àbúrò, tó dàbí ẹni tó ń tata Mile 12, tó ń bá wọn kiri bí alábàárù? Olórí burúkú, ẹ wo irun orí wèrè. Olórí burúkú, ọmọ òfò, ìdúdú jáde lórí ẹ̀. Olórí burúkú, asarest ló mú yẹ ẹ̀yẹ ò lè jáde. Ìwọ wá fẹ́ gbé bàbá Mohbad. Kàrímọ́, ikú ló máa pa ikú. Olórí burúkú, àṣé bàbá ẹ ló bá kọ bí ẹ fún ọmọ òfò, ọmọ ẹ̀sìn, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ọmọ ọmọ ìyà, olóṣì, aláyé bàjẹ́. Gbogbo èèyàn bú bàbá Mohbad, ìwọ náà lànà lẹ̀. Ikú ló máa pẹ́, ikú ló máa pa Wùmí, ikú ló máa pa Jùmọ̀kẹ́ ẹ̀yẹ. Ẹ̀yin ìran aṣẹ́wó, ìran òṣì, ìran òfò, ẹ̀yin ìran òbò jápọ̀ mọ́ fùrọ̀, ẹ̀yin òbò transformer, olórí burúkú, ọmọ òfò, onípọ̀mọ́ dúdú, aláyé bàjẹ́. Òríṣẹ́ ṣe pọ̀mọ́ lórí ṣe l'Amẹ́ríkà, pọ̀mọ́ náà ibẹ̀ náà ló máa tọ̀ sí, ló máa yàgbẹ́ sí. Olórí burúkú, ara gbogbo ọmọ ti gbọ́n, kò rírun ṣe, kò rárá tún ṣe fọ́mọ torí ọ̀rọ̀ lọ́wọ́. Ikú ló máa pẹ́ Kàrímọ́. Kò ní dá fún ẹ, kò ní dá fún Jùmọ̀kẹ́ tó bí ẹ, kò ní dá fún Mukaila bàbá ẹ. Olórí burúkú, ó kó bàbá ẹ sínú àpò olówó suit. Olórí burúkú, 10 years for America, kò ṣó lára wèrè. Kò ní dá fún ẹ, Kàrímọ́. Olórí burúkú, ò dáàgì yẹ àti bàbá ẹ tí ò rí ẹ tọ́jú, tó rí ẹ wò láti kékeré. Olórí burúkú, onírọ̀ ọmọ, òun ló máa sọ lọ bá, òun ló máa sọ lọ báyìí. Ó ti parọ́ parọ́ parọ́, ayé ẹ ti bàjẹ́. Ó ti parọ́ parọ́ parọ́, ó ti gùn lọ́rùn. Ọmọ òfò, aláyé bàjẹ́, ìwọ cost girl yìí, ìwọ tí gbogbo ayé ń gbé ṣépè, àtọ̀lé ayé àgbẹ̀lé, ẹni tí ò lójú tí olóbò rírùn. Kàrímọ́, òórùn sórí ayé ẹrùn, sórí ìyẹ́ ẹrùn, sórí àbúrò ẹrùn, kẹ́kọ̀ọ́ sì lọ, kẹ́kọ̀ọ́ rí burúkú lọ. Bàbá Mohbad orí yín, you are going down, yeah, and go down, àbúrò ẹ̀ ń go down. Ẹ̀yin ìran apààyàn, ìran òfò yìí, olórí burúkú, olórí burúkú tó fábirùn, tó fábuké, olóṣì, aláyé bàjẹ́. Àṣé bàbá ẹ̀ ló bá kọ̀ bí fún? Olóṣì, ọmọ ẹ̀sìn, ọmọ òfò, ó máa ṣọ́kú ni, ó máa ṣòfò ni. Olórí burúkú, ọmọ òfò, ìwọ gan máa fojú sunkún ọmọ torí ó yọ bàbá Mohbad pẹ̀lú ọmọ ẹ̀tẹ́pá. Ó máa fojú sunkún ọmọ méjèèjì tó wà lọ́wọ́ ẹ̀. Kàrímọ́, ó máa ṣòfò ọmọ, ọmọ bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹ. Tó o bá bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹ ní kò sọ ọlọ́mọ. Ìwọ ọmọ òfò, ọmọ ìyá yìí, olórí burúkú, gbogbo èèyàn ń búyàn, ìwọ náà búyàn. Ikú ló máa pa ẹ, ikú. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ọmọ òfò yìí, ẹ̀yin tó ti yẹ kó fi ṣe menstruation dànù. Olórí burúkú, ìyóò fògbọ́ ọmọ ìyá sáyé bí irú ìyá lọmọ. Ẹ̀yin olórí burúkú, aláyé bàjẹ́, alànà àmàdàtọ̀, olórí burúkú, àrìndìn. Kí ló ń sọ? Kí ló ń sọ? Ikú ló máa pẹ́ Kàrímọ́, ọmọ òfò. Ìwọ olórí burúkú, nọ́ọ̀sìkìrì, 24 hours on TikTok, olórí burúkú, oúnjẹ gan kò rí ṣe. Olórí burúkú tó wà l'Amẹ́ríkà, àwa kó ṣàwòrán ìdẹ sára. Olóṣì, alákìísà, ọmọ òfò, ikú ló máa pa ikú. Olóṣì, ta ló ń wá ọmọ lọ́wọ́ yín? Ṣọ́mọ àlè tẹgbẹ́ wálé kò ń ṣọmọ alọ́ba kẹ́kọ̀ọ́ sì lọ́kẹ́ gbọ́mọ àlè lọ́fọ́lọ́mọ. Olórí burúkú, ó fojú jọ ẹ, ó fara jọ bí olórí burúkú. Ẹni tó bímọ gòmẹ́ni tó bímọ fún. Ẹ̀yin onídòkúdò, aláyé bàjẹ́, aṣẹ́wó, aṣẹ́wó, ọmọ wọn kí wọn. Ikú ló máa pa ẹ́, ikú. Olóṣì, ìwọ lọ́rọ̀ bàbá Mohbad lẹ́nu. Olórí burúkú, aláyé bàjẹ́. Gbogbo èèyàn sọ̀rọ̀ bàbá Mohbad, ìwọ ọmọ ọ̀ràn kíran, ìwọ táyé ò rí tọ́jú. Olórí burúkú, ìwọ tó jẹ́ bàbá ẹ̀yẹ́ ẹ̀ wà láyé, ìyá bàbá ló tó ẹ. Ìwọ ló wá bú bàbá tó jẹ́ pé òun fúnra rẹ̀ ló tọ́ ọmọ ẹ̀. Ó máa ṣòfò ní Kàrímọ́, ó máa ṣòfò ní. Àwọn ọmọ ẹ méjèèjì, ó máa ṣọ́kú mọ́ ẹ lójú. Tó o bá fi bàbá Mohbad lẹ̀, ọmọ ẹ méjèèjì, ó máa ṣọ́kú mọ́ ẹ lójú, ó máa ṣọ́kú mọ́ ẹ lójú ká tó mú middle of this year. Ìwọ ọmọ òfò, ọmọ ẹ̀sìn, ọmọ àdánù, olórí burúkú, olóòórùn, aláyé bàjẹ́. Wo bí irun ẹ ṣe rí, wo bára ẹ ṣe rí, gbogbo ọwọ́ ti jẹrà tán. Olóbò rírùn, olórí burúkú, olóbò rírùn, olóṣì, oní infection. Ìwọ tó ò ní sórí gidi, Tọ́rọ̀ ayé òdùn. Ìwọ ọmọ one night stand, ìwọ ló fẹ́ bú bàbá, ikú ló máa pa ẹ́, ikú. Ìwọ ọmọ òfò, ọmọ ẹ̀sìn, ọmọ àdánù yìí, olórí burúkú, ọmọ òṣì. Ẹ sọ ọmọ yẹn sọ́dọ̀dẹ̀, ẹ lọ jẹ́ dìyẹ lórí ọmọ lọ́mọ débi pé orin tó bá lóun fẹ́ kọ̀ọ̀kan kò ní rántí ẹ̀. Ẹ bà ayé ọmọ yẹn jẹ́ ńgbà tó wà láyé, ẹ tún fẹ́ bà ayé ẹ̀jẹ̀ ńgbà tó kú tán. Ikú ló máa pa gbogbo yín dànù. Olórí burúkú, ọmọ òfò, ikú ló máa pẹ́ Kàrímọ́. Ìwọ ọmọ ẹ̀sìn, ọmọ àdánù yìí, ó máa ṣòfò ní. Olórí burúkú, aláyé bàjẹ́. Orí bàbá ẹ̀ ń bẹ̀ ò dàgẹ̀, bàbá ẹ̀ tó ń dóko ẹ̀sìn nílé òkè lè bọ̀dà láti. Ikú ló máa pa ẹ̀, ó máa ṣòfò ni, ó máa ṣẹ̀ sí ayé ni. Ikú ló máa pẹ́ Kàrímọ́, ó máa fojú sunkún ọmọ. Olórí burúkú, àwọn ọmọ méjì tó bí òrí wọn tọ́, ọ ti gan ọmọ ẹ lọ́wọ́. Wo bọ́mọ ìbùrí ẹ ṣe rí, wo bó ṣe rí, ẹni ariwo ń sìn, ó máa gan ni. Olórí burúkú, ò rárá túnṣe fáwọn ọmọ ẹ. Thank you, the gifters. Ò rárá túnṣe fáwọn ọmọ ẹ. Ìwọ ọmọ ọ̀ràn kíran, ọmọ òfu, ọmọ Jùmọ̀kẹ́ olóbòrínù, olórí burúkú. Bí ìyá lọmọ, aṣẹ́wó ní ìyá, transformer nìyá, aṣẹ́wó lọmọ. Ìyá bímọ mẹ́ta, kò sí ìtò sọ̀nù wọn. Ikú ló máa pa gbogbo yín. Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni, ó máa pẹ́ láyé kójú ẹ lè rí bí wo tá a bá ṣetán pẹ̀lú ẹ̀, wàá gbé poison jẹ. Ẹ̀yin ẹbí òfò, ẹbí ìyẹ́, ẹbí òṣì, olórí burúkú. Ìyá ẹ̀ náà, bó ṣe ló pa Táíwò sí Jẹ̀bú nìyẹn, bó ṣe ní ìyá ẹ̀ Jùmọ̀kẹ́, bó ṣe pa Táyé sí Jẹ̀bú nìyẹn. Ẹ̀yin ọmọ òfò, ẹ̀ kàn ń pààyàn kiri ní, olórí burúkú. Nínú history, wọ́n ní ìyá ẹ̀ náà ló pa ìyá ẹ̀. Ẹ wá rò bóyá ẹ máa pa Mohbad bẹ́ẹ̀, ikú ló máa pa yín, ikú. Mohbad fúnra rẹ̀ ti sọ fún yín, ó ní tẹ bá ti ń ṣe ti pẹ́ tòun lẹ máa fi ṣàgbẹ̀yìn, tí ẹ̀ náà dẹ̀ lẹ máa fi ṣègbẹ̀yìn. Òyìn ìran kíran, ìran òfò, ìran àdánù, olórí burúkú. Ṣé yẹ ẹni mánéjà Mohbad ni tó jẹ́ náà káàtẹ̀ lọ sanwó sí? Naira Marley tún pé bàbá ẹ̀ pé ta lòun sanwó sí. Thank you, gifter. Ó tún pé bàbá ẹ̀ pé ta lòun sanwó fún, ìyá ìyàwó lòun sanwó fún. Ṣẹ́yìn ló ń kọrin fún ni? Ṣẹ́yìn ni mánéjà ẹ̀ ni? Ẹ bá yé ọmọ yẹn jẹ́ títí ẹ tún gba ATM lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ilẹ̀ ń send owó, ẹ̀yin ilẹ̀ ra gbogbo ẹ̀. Olórí burúkú, ẹ wá lọ ra pamí ikú mọ́tò fún bàbá ẹ̀, bàbá tó kakó lónú òjò nínú ẹ̀rùn káwọn ọmọ ẹ̀ lè jẹun. Ẹ wá ba yé ọmọ ẹ̀jẹ̀. Ikú ló máa pa gbogbo ẹbí yín, Kàrímọ́. Ó máa ṣòfò ni. Ọmọ méjèèjì tó bí, ó máa fojú sunkún wọn ni. Wùnmí gan máa fojú sunkún pápá lòlò. Ayé yín máa bàjẹ́ ni, ẹ máa ṣòfò ni. Ẹ̀yin ọmọ ọ̀ràn kírun, olóòórùn, aláyé bàjẹ́, olóṣì. Ẹ bà ayé ọmọ yẹn jẹ́, ẹ tún pa tán, ẹ wá lọ ju kòkò àtàṣọ white sínú sàárè ẹ̀. Ẹ̀yin ológun yẹn, aláyé bàjẹ́, olórí burúkú. Kí bàbá ọmọ tó dé, ẹ ti wógùn oríṣiríṣi láti kórè everybody lọ. Olórí burúkú, ọmọ òfò, ọmọ ẹ̀sìn. Gbogbo èèyàn wá bú bàbá Mohbad, ó fẹ́ bú bàbá Mohbad. Ikú ló máa pẹ́ Kàrímọ́. Ó máa fojú sunkún àwọn ọmọ méjì tó wà lọ́wọ́ ẹ̀. Olórí burúkú, ọmọ Mukaila, ọmọ Jùmọ̀kẹ́ aláyé bàjẹ́, ọmọ Jùmọ̀kẹ́ aṣẹ́wó, ọmọ Jùmọ̀kẹ́ olórí burúkú, ọmọ Jùmọ̀kẹ́ one night stand. Ikú ló máa pẹ́ Kàrímọ́, ikú ló máa pẹ́ Kàrímọ́. Àdàbí tó bá jẹ́ pé ẹ̀pọ̀ ọmọ bàbá yẹn ni bọ́, tó bá jẹ́ ẹ̀pọ̀ ọmọ bàbá yẹn ni, ọmọ méjì tó bí gan, wá fojú sunkún wọn ni. Ọmọ ọ̀rọ̀ kí wọn, olórí burúkú. Àṣé bàbá ẹ̀ ló bá kọ̀ bí fún. Ìwọ ọmọ òfò, ọmọ ẹ̀sìn, ọmọ àdánù, ọmọ tó fi ń ṣépè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ikú ló máa pẹ́ Kàrímọ́. Ó máa ṣòfò ni, ó máa ṣòfò láyé, ó máa ṣòfò lọ́run, ó máa ṣẹ̀ sí ayé, ó máa ṣẹ̀ sí ọ̀run, ó máa fojú sunkún ọmọ láyé, ó máa fojú sunkún ọmọ lọ́run. Ẹ̀yin ọmọ òfò yìí, ẹ pa ọmọ tó, ẹ tún fẹ́ pa bàbá ẹ̀. Ikú ló máa pẹ́ olórí burúkú bàbá ẹ̀ tó rá máa rò ògiri tá a mọ̀ bóyá èèyàn ló dúró, àfi raincoat tẹ kó sínú ẹ̀ látọ́rí pé èèyàn ló wà ń bẹ. Ikú ló máa pẹ́ olórí burúkú, ọmọ òfò. Ẹ̀yin ọmọ ìran kíran yìí, ẹ̀yin ọmọ aṣẹ́wó, ẹ̀yin ọmọ òfò, ọmọ ẹ̀sìn, ọmọ àdánù yìí, ikú ló máa pẹ́ Kàrímọ́. Ó máa fojú sunkún ọmọ ni, ó máa fara gbàwé ọmọ ni. Ẹ̀yin òṣì, ẹ wà ní sympathy, ẹ ní any feelings. Ipò ọmọ bàbá yẹn kú, ẹ tún wá fẹ́ tó bàbá yẹn into dragging. Ikú ló máa pẹ́ Kàrímọ́. Àwọn ọmọ méjì ọwọ́ ẹ, wọ́n máa ṣọ́kú ni. Àwọn ọmọ méjì ọwọ́ máa ṣọ́kú ni. Ìwọ ọmọ òfò, ọmọ ẹ̀sìn, olóbò rírun, alára rírun yìí, olórí burúkú. Báwo ṣe ló ṣe dá Amẹ́ríkà? Ìwọ ọmọ òfò, ọmọ ẹ̀sìn, olóòórùn, olóòórùn, olófò. Kò sí nǹkan tó sọ láyè ló mọ̀ sọ. Gbogbo nǹkan ní òfin báramu láyè. Ijó kò mọ́jó, kò sí nǹkan tó ṣe láyè tó mọ̀ ṣe. Olórí burúkú, ọmọ ẹ̀sìn, ẹ̀gbọ́n aṣẹ́wó, ẹ̀gbọ́n transformer Lẹ́kí, ẹ̀gbọ́n àṣànà. Ó má ṣòfò ní Kàrímọ́. Olóòórùn, aláyé bàjẹ́. Ẹ̀yin ọmọ òfò, ọmọ ọ̀ràn kíran, ọmọ tó ń gbéṣẹ́ pé ẹ má ṣòfò ní, ẹ ní rí dùnú tẹ máa fi dẹni ilẹ̀. Ìwọ ọmọ òfò yìí, orí bàbá Mohbad ló tún gbẹlé lórí. Thank you, all the gifters. Orí ọ̀rọ̀ bàbá Mohbad lẹ tún gbẹlé lórí. Ẹ̀yin ọmọ òfò, ọmọ ọ̀ràn kíran, ọmọ ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin ọmọ aláyé bàjẹ́, olórí burúkú. Ah, báwo lẹ ṣe bàjẹ́ òṣì báyìí ná? Ẹ pọ ọmọ bàbá yẹn, ẹ tún fẹ́ pa bàbá yẹn lé lórí. Ikú ló máa pa gbogbo yín. Ẹ máa ṣòfò ọmọ ni. Olórí burúkú, táwọn ọmọ ẹ̀ ò bá ṣọ́kù, ò ní fìlì kan tí bàbá yẹn fi. Olórí burúkú, àbúrò ẹ pọ̀ ọmọ tó ẹ wá ń parọ́ kiri. Olórí burúkú, àtijọ́ tó ti jáde náà, irọ́, irọ́, irọ́ ló pàdé ni.
Olórí burúkú, ìwọ tó ti kó AIDS ló fẹ́ gbógbó èèyàn kan jáde, ayé ẹ̀ máa bàjẹ́ ní Kàrímọ́. Ìwọ ọmọ ọ̀ràn kí wọn ọmọ òfò yìí, ọmọ ẹ̀gbọ́n gbàbúrò, olórí burúkú, má lọ gbákan bí ẹ fún bàbá ẹ tó bí olóṣì, ọmọ òfò. Ó rò bóyá gbogbo èèyàn ló máa jọ bàbá ẹ Mukaila onídòkúdò tó níyàwó sílé tó tún lọ ń dóbò ẹ̀sìn lókè bọ̀dà Làtíkú ló máa pa ẹ́. Kàrímọ́, ó máa ṣòfò ọmọ ni, ó máa ṣòfò ọmọ ni, ó máa fara gbàwé ọmọ ni. Ìwọ ọmọ òfò, ọmọ ìyá, ọmọ àdánù, ẹ̀yin ìran kíran, ìran òfò, olóṣì. Ìyá ẹ wá gba ATM, ẹ gba gbogbo àkáǹtì ọmọ yẹn. Olórí burúkú, owó tẹ rí yẹn, òun ló fẹ́ kẹ́ pọ ọmọ yẹn. Ẹ wá pọ ọmọ yẹn sáyé tán, ó wá parọ́ òṣì kiri. Ẹ ti parọ́ sí irọ́ ti tó 50. Olórí burúkú, òwá rẹ́ni drag mọ́. Bàbá Mohbad ló fẹ́ drag, ikú ló máa pẹ́ Kàrímọ́. Ọmọ òfò, ọmọ ìyà, ọmọ àdánù, olóòórùn, olóòórùn, olóbòrìrùn, alábẹ́ jíjóná, ọlọ́wọ́ jíjóná, ọlọ́wọ́ rírà, ikú ló máa pẹ́ olóṣì. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ tún jẹ́ orírun ṣe. Ìwọ olóòórùn yìí, ẹni tó ń bẹ̀ sùn ní mo pity. Olórí burúkú tó ń bẹ̀ sùn, ìjàpá tó ń bẹ̀ sùn ní mo pity. Wàá ti ba ayé ẹ̀jẹ̀. Olórí burúkú, ọmọ ọ̀ràn kíran, ọmọ òfò, ọmọ ẹ̀sìn, ọmọ ọ̀yà, ikú ló máa pa ẹ́, ikú olóṣì, ọmọ ẹ̀gbọ́n bá àbúrò, olórí burúkú, cause family. Ẹ má ṣòfò ní. Mohbad ti sọ fún yín, ó lélẹ̀ lẹ́ máa fi ṣe ending. Ẹ má ṣòfò ní, ẹ máa fojú sunkún ọmọ ní. Ọmọ òfò, aláyé bàjẹ́, olóbò rírun, alára rírùn, olóṣì. Ó dẹ̀ wà níbẹ̀ yẹn, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń gbá everybody níbi tí everybody ti wà. Ayé ẹ ti bàjẹ́. Ó ò tí kú bọ̀ tó ti kú sáyé. Ìwọ ọmọ òfò, ọmọ ìyá yìí, ó ò tí kú bọ̀, ó ti kú sáyé, ó ti ṣòfò. Kàrímọ́, ó ti ṣòfò. Á máa fojú sunkún ẹ ni, ìwọ náà wá fojú sunkún ọmọ ẹ méjèèjì. Olórí burúkú, ọmọ Mukaila, ọmọ Jùmọ̀kẹ́, olórí burúkú. Àṣé bàbá ẹ ló bá kọ̀ bí ẹ fún. Olórí burúkú tó jẹ́ pé wèrè ló dì virgin ẹ̀. Gbogbo èèyàn bú bàbá Mohbad, ìwọ náà bú bàbá Mohbad, ayé ẹ máa bàjẹ́ ni. Olórí burúkú tó ní sórí gidi, ọmọ one night stand, olórí burúkú, ọmọ aṣẹ́wó, ẹ̀gbọ́n aṣẹ́wó, ọmọ àbúrò aṣẹ́wó, gbogbo family aṣẹ́wó, ẹ wá ń dókó kiri. Ọmọ òfò, ọmọ ọ̀yà, ọmọ àdánù, ìwọ tó máa ṣòfò yìí, olórí burúkú, onípọ̀mọ́ dúdú, olóṣì, oní HIV, oní AIDS, alára rírùn, alábẹ́ rírùn, olórí burúkú, kò rárá túnṣe, ọmọ òfò, ọmọ ọ̀ràn kíran, ọmọ ẹ̀sìn, ọmọ ọ̀yà, ikú ló máa pa ẹ́, ikú, ọmọ òfò. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Ẹ ṣé mà.
Ó dà pé
Ọmọ ẹ̀ tẹ́lẹ̀ sọ̀rọ̀ mà, mọ́mí kọ́fì ò sí bẹ́ẹ̀ mà.
Madam Comfy ò sí bẹ̀, èmi ò.
Crown well àbí kí ni orúkọ wọn kọ́ sọ̀rọ̀.
Ok, wọ́n ti dé.
Wọ́n ti dé.
Thank you.
Okay.
Thank you so much. Crownwell, tẹ́ bá wa sọ̀rọ̀.
Yeah. Ẹ kálẹ́.
Ẹ kalẹ̀ o.
Mọ́mí wúrà ni ẹ bá.
Everybody. Ẹ wò ó. Èmi, I will advice ní pé ṣe rí